Bẹ́ẹ̀ni sà.
Ok, ṣá ti ń lo àwọn CRT tá sọ? Ṣá ti ń practice ẹ̀? Má ti lò lórí live ẹ̀ pé máa practice ẹ̀kẹ́ tó máa di pé máa lò ó.
Bẹ́ẹ̀ni sà.
Ok.
Èmi practice.
Ok, ó tiẹ̀ ṣẹlẹ̀ lé ní, but àwọn nǹkan tó ṣẹlẹ̀ fún àwọn scalping ni. So tó wáyé pé orí gold ni, a tẹ̀lé sọ pé bóyá a fẹ́ scalp gold, torí mo sọ pé ká wá bá ṣe lè scalp gold fún bóyá tá bá lè rí owó Christmas àti something like December. Ok, ẹ ká fi eléyìí síbi, ẹ ká lọ wo. Ẹ ká wo, ok, ẹ ká wo eléyìí. Actually, lè wà fún wọn tó yẹ pé wọ́n tí wọ́n bá ń scalp. Tẹ bá wo eléyìí báyìí, ìyẹn doji àná. Tá bá wo low ẹ̀ àti high ẹ̀, tá bá wo ìgbà tí market dé abẹ́ǹbì tó sweep, a lọ sí 15 minutes, a lọ wo bí ó ṣe sweep. Ṣe rí sweep yẹn? Àárọ̀ ẹni ló ṣẹlẹ̀, ọ̀kan bí 4:45 a.m. ní àárọ̀. Tẹ bá wo dáadáa, ẹ ká lọ sí, ó tó fún wa ní internal sweep gan. Ẹ ká lọ sí 5 minutes, ká lọ wò padà, ká lọ refine ẹ̀ rather. Ẹ̀hẹ́n. Tẹ bá wo 5 minutes yẹn, ẹ máa rí pé a ní, mo fi trend line mi sí, ok, fẹ́ gbé kíní kúrò níbí kò, ok. Ẹ̀hẹ́n. Tẹ bá wo, fi kíní síbí. Ẹ̀hẹ́n. Ẹ fi sáàrin bí. Ẹ̀hẹ́n. Tẹ bá wo low tó wà níbí, ẹ rí low yẹn, ẹ rí pé low yẹn, a sweep low yẹn. Ṣe bá yẹ sweep low yẹn, then a close padà sínú CRT yẹn. Ìyẹn CRT ní ìsàlẹ̀, ìyẹn CRT low candlestick ti àná, ìyẹn ti candlestick Wednesday or Tuesday tó fún wa ní doji on the day chart. So a kọ́ débẹ̀ ní àárọ̀ ní kan bí 2 a.m., 2:30 a.m., price bounce ń bẹ̀. Then market ṣe kí ni? Ó sell lọ sísàlẹ̀. Later market ṣe kí ni? Ó close sí sweep tó wà níbí, then close sí padà. Now àwọn tó ń scalp, wọ́n wọlé níbí, wọ́n wọlé ní at this level yẹ. Then wọ́n fi stop wọn. Mo sọ fún yín pé CRT ó easy láti fi stop loss wa. Ibi tí market tó dé gbẹ̀yìn yẹn la máa fi stop sí. Tá bá dẹ̀ wò náà, this 8.4 pips, that is 8 pips and 4 pips. Tó bá yẹ pé ẹ ṣáà sọ pé 9 pips ni. Now kí ni mo sọ pé a máa ṣe? Àwádìí other range yẹn, high òkè yẹn, range náà la máa target. Ẹ ká tẹ̀ sọ pé bóyá target òkè yẹn fún 3:1 ratio. Ẹ rí pé market padà ṣe kí ni? Padà débẹ̀, but ìgbà tí market yẹn retrace padà bọ̀, a ti máa jáde. At least a ti lè trail pé a tẹ̀ trace low bíbí pé à, ẹ jẹ́ ká trace bí ìgbà tí market yẹn tó débi tó fún wa náà low, bóyá àpà tó máa padà débi, ìgbà tó ń padà bọ̀, ó ṣe kí ni? Ó cut out. At least that is 1.88. So àwọn tó lo CRT yẹn lé ní báwọn ti rí 1.88 ní orí New Zealand, Canada. Now a tún wà ní range òkè, ṣe tún rí range òkè, but a ti ṣe kí ni? A ti push out ní range òkè yẹn, a ti push out, a ti push out. So tá bá zoom in dáadáa, máa rí pé a ní resistance ti àná, double top, a tún ní ti èní náà. So a dá tá bá lè rí kan bí something like, tá bá tún rí range yẹn tí market close tó sweep ẹ̀ padà sínú, ẹ̀hẹ́n, a tún lè sọ pé a fẹ́ lo CRT model. So CRT yẹn ti work ní abẹ́ ìsàlẹ̀. Tá bá lọ sí day chart, tá lọ wo àná, a máa rí pé doji yẹn ni market sweep ní àná, ṣe rí? So CRT yẹn lọ ní orí New Zealand. Mo ń wò láàárọ̀, mo ah, kọ́tà dẹ̀ ń sọ ní last class yẹn, ó ṣẹlẹ̀ gan ní àwọn dá, ó ṣẹlẹ̀ gan ní like three four currency pairs. I think ó tún ṣẹlẹ̀ ní, I think, is it Euro Swiss? Ó ṣẹlẹ̀ náà ní, I think ó ṣẹlẹ̀ ní currency kan. Jẹ́ kí n lọ wò ná. Bí mo wo àwọn currency yẹn ní àárọ̀ yẹn, mo mark wọn. Mo wo àwọn currency kan, jẹ́ kí n wá currency yẹn, mo máa rí. Ó ṣẹlẹ̀ ní currency kan náà ní àárọ̀ yìí náà. Ẹ̀hẹ́n, New Zealand USD. Mo wò láàárọ̀, mo ní market yìí wà bullish. So a wo low candlestick àná. Tẹ bá wo low yẹn, market yẹn wá sí òkè. Ó kọ́kọ́ wá sí abẹ́. Tẹ bá wo àná, àná ní Tuesday. Náà tẹ bá rántí kan tí mo sọ fún yín, mo ní ká máa wá candlestick tó yẹ pé ó bá ní volume. But ṣe rí àwọn eléyìí tó wà bí àwọn scalp tó yẹ pé a máa lò in direction ibi tí swing market structure yẹn tó ń push sí, because a bá wo from this low high, low high to this last low high ní, Now a ti break level yìí bí a ti ní pé bullish ti ń wáyé, but a ní láti break bí finally ká sọ pé ah, bullish ti wáyé. So eléyìí wà fún àwọn tó yẹ pé wọ́n ń ṣe àwọn scalping ní orí very lower time frame. Tá bá lọ sí low bí báyìí ní 15-minute chart, bá ti mark ẹ̀yìn day chart, tá bá irú èmi báyìí, mi ò ní take eléyìí, but àwọn tó bá ń scalp tó yẹ pé nǹkan tó ń ṣe nìyẹn, nǹkan tó ń trade, irú trader tí wọ́n jẹ́ nìyẹn, wọ́n ti mọ̀ wọ́n ṣe máa ń ṣe, wọ́n ṣe máa wọ entry wọn. Ẹ máa rí pé àwọn stop loss tí wọ́n máa ní bí 5, 6, 7, 8 pips ni. So àwọn tó bá ń lo CRT yìí, stop loss wọn máa kéré gidi gan, wọ́n á dẹ̀ máa make owó. Ìyẹn tó máa ti get it right, bí kan lose, bí kan risk 8 pips, kan máa fi make bí 30, 40 pips. Ẹ̀hẹ́n. So 15 minutes, ẹ ká lọ 15 minutes yẹn, ká lọ wo range 15 yẹn ní 15 minutes. Ẹ̀hẹ́n, tú wo ṣe rí. Ẹ máa wo low Tuesday ní kí ni market ṣe, ó wá sàlẹ̀. Tẹ́ bá wo currency pair tá a ṣe tán lẹ́ẹ̀kan yẹn, ṣé ẹ lè rán mi létí currency pair tá a ṣe tán lẹ́ẹ̀kan yẹn? Ṣé a rántí currency pair tá a ṣe tán lẹ́ẹ̀kan yẹn?
NCD.
NZ CAD. Ẹ̀hẹ́n. Tẹ́ bá rí pattern tó ṣẹlẹ̀ ní orí NZ CAD, ẹ máa rí pé the same pattern náà ló ṣẹlẹ̀ lórí New Zealand USD. Ó fún wa ní double bottom, ó sweep bottom alákọ̀ọ́kọ́, ó tún wá sweep CRT model tá à ń sọ. Ẹ ká lọ sí 15, ẹ ká lọ sí 5 minute chart. Ẹ máa wo 5 minute chart yẹn, ṣe rí, ó sweep bottom bíi, ṣe rí pé this exactly the same thing ni. So àwọn tó yẹ pé tá a bá wò pé à bóyá news dẹ̀ ń bọ̀ ní orí USD, tá a bá fẹ́ wò pé à tí n bá lọ trade the USD, news dẹ̀ ń bọ̀ o. So in that scenario, kí la máa ṣe? A lè lọ trade New Zealand Canada. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? Or bóyá news ń bọ̀ ní Canada, a wò pé ah, news dẹ̀ lọ affect mi o, a lè lọ wá bí other currency pair tó jẹ́ slash New Zealand, a lè lọ take New Zealand USD. Ó dà mo ti rí example náà ní New Zealand Swiss náà, ó dà mo rí náà ní New Zealand Swiss. Ká lọ wo New Zealand Swiss, New Zealand Swiss, no Swiss yẹn, ẹ ká wo low bí iná, because ní ọwọ́ àárọ̀ yẹn, ẹ ká wo kan tó ṣẹlẹ̀ ní ọwọ́ àárọ̀ yẹn. Mo rí ní ọwọ́ àárọ̀ yẹn, but mo wò pé ah, doji tó wà ní higher time frame yìí, doji tó yẹ pé ó strong ni. Ẹ̀hẹ́n, mo dáhùn pé mo rí láàárọ̀ yìí, mo ṣe rí market yẹn, mo wò pé ah, CRT model ní àdẹ́kọ̀ọ́ ṣe gbogbo CRT model la máa take o. Ẹ rí pé ó wá sí ìsàlẹ̀. Now low Tuesday, low Tuesday òun ni low Tuesday ní wà níbí, ó wá eléyìí 23 ní 23 yẹn ní 11 p.m. ní alẹ́. 11 p.m. yẹn kò ń ṣe Tuesday. Ẹ gbàgbé nípa pé bóyá Tuesday ló gbé jáde ní ìsàlẹ̀ àti bọ́ sí Wednesday, cause 23 p.m. ní day chart máa fi close, máa fi open mi. So candle tó wà níbí, ara kí n la máa kà sí o, ara Wednesday la máa kà sí. Ẹ̀hẹ́n. So from 23 p.m. Wednesday ni, but ìdí tó fi bọ́ sí Tuesday níbí ni pé àti wọ 12 p.m., cause ìsàlẹ̀ níbí ó máa lo normal daily time, but tá a bá ti ń wo candlestick wa, a máa mọ̀ pé by 23 p.m. daily candlestick mi ti form, but daily candlestick yẹn máa form ní ọjọ́ Tuesday. But tá a bá fẹ́ wo in times of market trading activity, Wednesday la máa pè é. Tíyàn bá yé wa ní láti stress ara wa ṣáà pé 23 p.m. new market date ó ti ṣí, new daily candlestick ti open. So tẹ́ bá wo market yẹn wá, ó sweep low Tuesday, low Tuesday ló bẹ̀rẹ̀ ní àti bíbí. Tẹ́ bá lọ sí 23 náà, ṣe rí pé Monday 23 by 12 ní àwọn sọ pé 12 by 12 p.m. Tuesday máa bẹ̀rẹ̀, but Tuesday bẹ̀rẹ̀ ní 23, mìíràn ní Wednesday náà bẹ̀rẹ̀ ní 23. So ó sweep low yẹn. Mo rí èyí láàárọ̀, mo wò pé ah, CRT model ní, but mídà kó jẹ́ CRT model bí. Ẹ ká lọ wo day chart. Day chart yẹn sọ fún wa pé a ti dé resistance kan bí, ìyẹn resistance 1. Tẹ́ bá rántí algo A B C, market take B out, ó lọ take A out. Now àwọn tó bá fẹ́ scalp bí báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni?
Wọ́n gbọ́dọ̀ wà very very fast scalp. And then tá bá ní ká wo scalp tó wà níbí, scalp tó wà níbí, ìgbà tó débì ló wà confirm. Àwọn tó bá fẹ́ scalp, ìgbà tó reject níbí ló máa wà confirm. So àwọn tó scalp níbí àtọ́ ń lo bí 10 pips, kí ló fún wọn ná? Fún wọn bí 6.6 ló fún wọn tó dé pó padà. So ẹ̀yìn tó bá ń scalp níbí náà nínú market náà, ó máa expect pé à kò ṣe gbogbo scalp yẹn náà ló máa lọ. So that's why pé a gbọ́dọ̀ máa wá high quality CRT model, because ẹ bá wo day chart, ẹ máa rí pé doji ni. Tẹ bá rántí kan tí mo sọ, mo ní pé tẹ bá fẹ́ lo CRT model, ká máa wá candlestick tó gùn. Ìdí tí mo fi ní ká máa wá candlestick tó gùn ni pé tí market bá tẹ̀ fẹ́ yí padà, a sì ní ẹ̀wọ̀n bá bí profit tó wà reasonable tó di pé a máa get out. But tẹ bá wo CRT doji yìí bí, ẹ máa rí pé doji yìí ó kéré gan. Ẹ ká lọ wo New Zealand Canada ti ẹ̀kan. New Zealand Canada yẹn náà.
Candlestick tó bá gùn like engulfing, right?
Tó Irú àwọn ilé báyìí.
Marubozu, okay.
Ẹ wo ilé báyìí, ìgbà tí market yẹn tó sweep, ẹ ká sọ pé bóyá wọlé nínú eléyìí. Ẹ hàn pé tí market bá lọ sweep low yìí, tó bá tiẹ̀ máa sell, ẹ pé candlestick yìí gùn, àwọn tó fẹ́ fi sell, kí ló máa ṣe? Wọ́n á fẹ́ kó wọ bí half ẹ̀. Tẹ́ bá rántí last time tí mo sọ fún yín pé tá bá fẹ́ lo channel wa láti máa mark CRT wa, mo ní pé a lè fi 50% àárín yẹn sí, pé a lè máa fi mọ̀ ìgbà tí ọjà bá ti dé àárín. Ṣe rántí?
Yeah.
Ẹ̀hẹ́n. So tẹ́ bá wo, ẹ̀ka fi àárín yẹn sí bí, so a lè practicalize àárín yẹn. Kan tí mo sọ yẹn, a tún lè jẹ́ kó yé wa. Now ẹ máa wo candlestick tó wà níbí báyìí, ẹ máa rí pé distance tó wà ní àárín àti edges CRT low àti CRT high, ẹ mọ̀ pé tá bá wo distance yẹn, how many pips gan ni ní àti àárín sí low tó wà níbí? Is like bí 14 pips. Now tá bá fẹ́ ní a fẹ́ take trade eléyìí báyìí pé okay o, market ti sweep low tó wà níbí, a fẹ́ fi stop loss wá sí ìsàlẹ̀, tá wá ń lọ bí 6 or 7 pips, tá a fẹ́ dé àárín, láti dé àárín gan is like two risk to reward ratio. Probability high pé ó lè máa dá àárín gan, but in a situation tó jẹ́ pé à ń risk bí six, àárín wá ń jẹ́ bí 30 pips, ẹ mọ̀ pé a sì ní enough space láti ní more than two risk to reward ratio. Ṣé ó ń yé yín bẹ́ẹ̀? Òun sọ pé volume yẹn ó ṣe kókó. Náà ẹ ká wo range eléyìí, candlestick tó gùn yìí. Ẹ wáyé máa jẹ́ pé range candlestick yìí la fẹ́ take. Now a ti mark range yẹn. Ṣe rí i pé after 2 days ló take fún market láti dé 50% yẹ? Even àwọn tó take sweep bíi tó take CRT yẹn ní ọjọ́ Monday, ẹ pé they had enough room to make profit before the market kó tó di pé ó padà wá. In fact, ẹni tó jókòó síbẹ̀, ẹni tó jókòó síbẹ̀ more than 24 hours gan, ó sì make owó kó tó jáde. Ẹ̀hẹ́n, mo sọ pé àmọ́ àwọn candlestick jẹ́ pé ó gùn so that the longer the candlestick, the better opportunity and the more time láti ní láti make owó lórí pé ó máa nǹkan máa dàrú. So ẹ ká wo CRT low yẹn.
Kí ni range tẹ́ fi ṣe average yẹn?
Bẹ́ẹ̀.
Ó ń dànù àwọn icon yẹn.
Òun ní, òun ló wà láàárín, òun ní black.
Exactly, èmi náà fẹ́ béèrè.
No, bẹ́ẹ̀ ṣe.
Ṣé mo set ẹ̀?
Bẹ́ẹ̀ ṣe Active ẹ̀.
Ṣé mo ṣe set ẹ̀ right? Mo ṣe.
Yeah.
Ok, tẹ bá ti ṣèbẹ́ ní channel yìí, tẹ bá ti fà sórí chart yín báyìí, tẹ bá ti fà sórí chart yín báyìí, ẹ bá lọ sí under settings. Ẹ lọ sí under settings níbí. Ẹ bá ti lọ sí under settings, ẹ bá lọ sí under style yẹn ní ṣe under style yẹn, ẹ wá enable 0.5, 0.5 yẹn. Tẹ bá ti enable, máa bọ́ síbẹ̀. Ẹ bá ti enable ẹ̀, tẹ bá fẹ́ enable 0.25 náà, bí ẹ fẹ́ máa mọ quarter ẹ̀.
0.5 average, that's one, two, three. The third one.
Kí lẹ sọ, sir?
Only the third one.
Yes, the third one ẹni 0.5, the second one ẹni 0.25, ìyẹn quarter.
So a máa check yẹn náà.
Ẹ ní láti check yẹn, ẹ nídìí yẹn, 0.5 lẹ máa lò.
Just only one.
Ẹ ọjọ́ sùn lé wọn.
Àti background.
Ẹ tó bá wù yẹn lè lo background, but èmi kì í lo background. Tó bá wù yẹn lè lo background, but èmi ò ń lo background. Èmi fẹ́ kí class, kí chart mi kó clean.
But the main important one is 0.5.
0.5 àti edges òkè àti ìsàlẹ̀ yẹn, that is it. Mẹ́ta yẹn lẹ need. So ẹ máa rí bàtí market yẹn tó dé average yẹn, ṣe rí pé ó weak, because reason ni pé àwọn kan fẹ́ fi eléyìí, wọ́n fẹ́ fi sell, but wọ́n fẹ́ wọlé níbí.
Wọ́n fẹ́ kó retrace, kó wọ, tẹ́ bá rántí Fibonacci, wọ́n fẹ́ kó wọ average, wọ́n fẹ́ kó dé half ẹ̀. Wọ́n fẹ́ tà níbí. They don't want to sell low. Wọ́n fẹ́ tà ní low, wọ́n fẹ́ tà ní average price tàbí premium price. So most time táwọn èèyàn bá ti lo CRT yìí, most time èèyàn máa ń take profit dáadáa ní àárín. Now, tá bá take CRT candlestick tó yẹ pé kò ju.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
Yes, setting ẹ̀ ni ẹ fi wọ̀n wá yẹn. Ń bó lẹ ṣe mú two yẹn gangan?
Two yẹn ló wà nísàlẹ̀ ń bí àbí mo ti favourite ẹ̀ sórí sára àwọn ẹ ní láti favourite àwọn two stand low. Ṣe pé mo ti favourite èmi síbí báyìí nàdá fẹ́ mú ẹ lọ sí under bíbí, ẹ máa wo one two. Ẹ máa pé the first section bí ní cross share tẹ̀sí máa mú cross, dot, arrow. The second section yẹn lẹ máa wọ̀ níbí bíi. Tẹ́ bá ti wọ̀, ẹ wá lọ sí under parallel channel, ẹ wá favourite ẹ. Ṣe rí bẹ́ẹ̀?
Mo ní bọ̀ mi mo wúlẹ̀ mo kàn.
Ẹ̀hẹ́, ṣe báyìí tí mo wúlò ẹ̀ báyìí?
Mi mọ̀.
Ẹ̀hẹ́n, so bẹ́ẹ̀ ṣe máa lò nìyẹn o. Mr. Kapo, ṣe ti get ẹ̀ bẹ́ẹ̀?
Ó ti yé mi, sir. Mo máa lọ wo fídíò ni, sir. Mo kàn ń gbọ́ yín ni. Mo máa lọ wò, sir.
Ok, so bẹ́ẹ̀ ṣe máa lo tools yẹn nìyẹn. So tools yẹn lè máa fi wo range, tẹ̀ tó wo fi wo average. Ṣe yín? Now, ẹ máa rí pé àwọn tó take CRT candlestick Friday tó wọ́n take lọ́jọ́ Monday, ẹ ká wo iye tó ń risk. Wọ́n risk ẹ ká lọ sí 15 minute chart, ká lọ wo ibi tí wọ́n ti wọlé na ẹ ká change 15
So ẹ jẹ́ kí n béèrè kẹ́ tó lọ síwájú.
Ok.
Tá a bá fẹ́ ṣe léde eléyìí tẹ̀ ń ṣe CRT eléyìí.
Bẹ́ẹ̀.
That means the fourth day ní the longest candle yìí.
Ṣé lè right?
Yeah.
Ẹ candlestick tó parí Friday ní ẹ̀rí.
So Ok, òun la máa measure.
Òun la máa measure low àti high ẹ̀. Because
So it doesn't, tó bá ṣe pé four irú èyí ní Wednesday, so Friday la máa lọ measure.
No.
What is the longest candle?
Tẹ́ bá fẹ́ measure ẹ̀ ní alẹ́ nìkan bí tí ẹ̀ pé ní Nigerian time 11 p.m. ní èní máa ní market ní máa close. So àwọn tó bá ń take TRT model, tí market bá ti fẹ́ close, wọ́n ti wà lórí chart wọn. Tí market bá ti close ni wọ́n ti máa mark CRT wọn.
Ok, immediately tó bá ti close.
Yẹ ó lè jẹ́ pàtàn bá jí. Fún àpẹẹrẹ, bóyá ẹ jí ní nǹkan bíi 8 ní àárọ̀, ẹ lọ mark low àti high àná.
Yesterday's market.
Ẹ mark ẹ. But àwọn tó bá ń trade Asian session bẹ́ẹ̀ yẹn, most of the time, ẹ ká lọ wo New Zealand USD, ẹ ká wo time tó confirm. Ẹ mọ̀ pé New Zealand is Asian section currency pair na ẹ ká lọ mark range, ẹ ká wo kàn tó ṣẹlẹ̀, because tẹ́lá máa fi jí láàárọ̀, ó ti lọ. Because kí ni reason? Ni pé Asian currency ni. Now, ẹ ká lọ wo kàn tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé a ti mark, ẹ mọ̀ pé low àti high àná òun ní. Ẹ ká lọ wo time tí CRT yẹn tó ṣẹlẹ̀. Ẹ ká lọ sí 15 minute chart, ẹ ká lọ wo time yẹn. Kí ló wà ń bí? 4:30 a.m. Náà yẹn tẹ́ jí ní 8, market ó ti fi yín lẹ̀, ó ti lọ now. Why? Because trading session ẹ̀ ó ti wà activated. Trading session máa start from 11 p.m. ní alẹ́, àwọn Asian ti resume. Ṣe rántí? Ẹ kí n lọ wo, àbí ẹ ti gbàgbé? Ẹ ti gbàgbé? Gbogbo mo fi fáìlì yẹn sí o. Oh. Mo fi fáìlì yẹn sí o. Ok, ẹ kí n wo bóyá mo máa rí. Fẹ́ fi fáìlì yẹn hàn wá. Ok. Ah, ṣé mo ti máa rí bí báyìí? Ẹ̀hẹ́, ẹ ká wo bẹ̀, mo rí. Mo rí. Tẹ́ bá ti gbàgbé session yẹn, ẹ̀hẹ́n, session yẹn ní ṣẹ́rí. Kí ni 21? 21 yẹn ní 9 p.m. Nigerian time.
10 p.m., yeah.
Ẹ̀hẹ́n, 10 p.m. lọ́dọ̀ yín. Ṣẹ̀rí báyìí, 22, 23, 23 yẹn ní 11 ní ọ̀dọ̀ wa. Ṣẹ̀rí pé àwọn Sydney ní. Ẹ dẹ̀ mọ̀ pé Australia àti New Zealand, tẹ́ bá rántí nípa currency correlation, ní pé economy wọn wà related, ó súnmọ́ra. Ṣe rántí?
Yeah.
Ẹ̀hẹ́n. Now, ṣe rí time tí trade wọn máa wà activated? Anything starting from 20 23 yẹn, 11 p.m., 11 p.m. alẹ́, wọ́n ti ń trade lọ. So ẹ̀yin tẹ́ bá fẹ́ trade New Zealand USD ní Asian section, Time tẹ máa trade there within this.
Ẹbẹ mẹ́tọ̀, sorry, bẹ spread yẹn ó máa ń pọ̀ gbà yẹn.
Spread yẹn máa ń pọ̀. After one hour, ó máa tight padà. Ó depend lórí broker tẹ bá ń lò, but tẹ bá lọ wo broker tá à ń lò, HFM tá a sọ fún yín, èmi ti study wọn dáadáa, ó pọ̀ ju. After 2 hours, ó máa tight padà. Náà ẹ ká lọ wo market yẹn padà, ẹ ká lọ wo market yẹn padà.
But owó anything tó bá jẹ́ pair US, ó sì máa wide.
Ó yìí ṣe US, ó yìí máa tight díẹ̀. Tó bá yẹ pé pair US, ó yìí máa tight jọ wọn das irú bí owó àárọ̀, bí owó alẹ́ yẹn, New Zealand USD máa wide, but kò ní wide tó New Zealand Canada. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn?
Okay.
Náà ẹ máa wò kan time sọ báyìí ẹ pé ìgbà tí market open ní 23, ó máa wide. Ẹ ká wá 23 bíi 23, òun ní ṣẹ́rí time yẹn nísàlẹ̀ 23 tiẹ̀ ní ṣẹ́rí báyìí, ṣẹ́rí 23 ní apá ìsàlẹ̀, 09 December 25 23:00. Ṣé ń rí sà? Ṣé ń rí mà?
Yeah.
Now Now Wednesday ti open ní 23, but time wa ó sì máa kọ pé Tuesday ní a wà, àní tá bá ní ká wò náà, Tuesday náà ní a wà náà, 'cause 11 p.m.
Àrí, àrí, àrí.
is on Tuesday. Tá bá ti wá bọ́ sí 12 p.m. ní, tá bá ti wá bọ́ sí 12 a.m. rather, òun láti wá wọ kí ni Wednesday. And then má gbàgbé pé 15 minutes chart la wà yìí. Tá bọ́ síbi kíni yẹn, 23:15, that is 11:15. Ẹ pé liquidity ó ti reduce, 23:45. Ṣe rí àárín 23 yìí àti 23:15 yìí, 23:30, 23:45, 12, kí lẹ notice? Kò sí volume.
Ó ti wà low, low wà low.
Kí ló tó fi sí volume? Àwọn èèyàn ò trade. Kí ló dé táwọn èèyàn fi trade? Spread yẹn ti wide.
Wọ́n ti lọ sùn.
Àwọn ẹ̀ṣẹ̀, àwọn èèyàn ti lọ sùn. Àdé àwọn tí ó ti sùn, spread ti wide, wọn ò tí fẹ́ wọlé. Kò ṣe bóyá àwọn èèyàn kan ti lọ sùn, spread yẹn wide.
The lower the liquidity, wider will be the.
Thank you. So àwọn èèyàn ò fi liquidity sínú ọjà. Bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù pé ẹ fẹ́ wọlé pẹ̀lú torí spread tó wide náà ní ẹlòmíràn ní Germany, ní Russia, ní Australia, ní South Africa, ní Canada, ní New Zealand gan, táwọn náà fẹ́ wọlé náà. Náà ẹ ká wò ó, by 1 a.m., kí ló ṣẹlẹ̀? Candlestick ní tóbi, ṣebí liquidity ń wọnú ọjà, ó ti ń wọnú ọjà, ó wá lọ. So Mr. Fashola, starting by 1 a.m., market máa balance padà. So kò ṣe pé instantly yẹn náà lè máa wọlé fún CRT model, no. Ẹ ti mọ̀ kọ́tẹ́ ń ṣọ́ sílẹ̀, ẹ lè wá fún bí 2 hours, 3 hours interval tí kìíní yẹn á ti wá contract, spread yẹn á ti wá reduce, ẹ lè wá wọlé. Now tí spread yẹn bá ti wá reduce, ẹ rí pé àti the confirmation gan, time la ní confirmation, àwa ní confirmation wa ní kíni, 4:30. Spread yẹn ti reduce tán, ó ti reduce tán. So tí ẹ bá lọ lo broker tí ò ń ṣe honest, transparent broker, ó sì máa wide o. Òun la ṣe máa sọ fún yàn pé they should use a recommended broker on a good.
So by 4:30.
4:30 gan, ó tẹ̀ ti pẹ́ jù.
Market máa tó kù.
No, 4:30 a.m. lára lọ́wọ́ àárọ̀ ní 4:30 a.m. London máa open nìkan bí 8 a.m. ní àárọ̀. But ẹ mọ̀ pé àwọn Asian, àwọn New Zealand bank, wọ́n ti operate already.
Of course, àwọn tí wà ní.
So àwọn ló sì ń pull liquidity. So now anything after 3 hours, tó bá ti da kan bí 1 a.m., 2 a.m., broker tẹ bá ń lò tí spread wọn bá ti tight, you are using a fraudulent broker. Bẹ́ẹ̀ ni. But on all broker, anything 1 hour, 2 hours after the opening of new market day, tí spread bá wide, it is normal. But anything 3 hours, 4 hours after, tí ó bá ti tight padà, you are using a fraudulent broker. So
Àwọn broker kan wà tẹ́ bá ní equity àbí kí náà pé tó wà bí 2,000, ó lé ní you still have low fund.
Ẹ leverage tẹ mú ni gbàtẹ open account ní, leverage tẹ mú ni. Bóyá bàtẹ open account yẹn, ẹ lọ mú leverage 1 to 1. Ìyẹn túmọ̀ sí pé Mi ò fẹ́ lo leverage at all.
Ok, ló máa ń kọ̀ sí.
Ẹ̀hẹ́n, ìyẹn túmọ̀ sí pé lórí 2,000 tí mo bá ní o, mi ò fẹ́ lo leverage o, 2,000 nìkan mo fẹ́ máa fi trade. Mi ò fẹ́ take trade tó máa wọ 3,000 àbí 4,000 àbí four àbí 5,000. Ṣe rántí leverage yẹn? Leverage yẹn túmọ̀ sí pé tẹ bá mú ratio 1 to 1, ratio 1 to 1 yẹn túmọ̀ sí pé ẹ ní lè trade kọjá 2,000 worth of trade ní orí àkáǹtì yín. Tẹ bá lọ mú ratio 1 to 10, ìyẹn túmọ̀ sí pé ẹ lè take it times 10 2,000 tẹ ní, ẹ lè take trade worth of 20,000.
Ok, but tó bá pọ̀ mẹ́, wọ́n máa accept higher kìíní náà.
Tó bá pọ̀ bẹ́ẹ̀ as how, sir?
Instead of that, 2,000, you might be 5,000. You can still use more than.
Ẹ̀yin tẹ bá ní 5,000, Tẹ bá ní 5,000 náà, ẹ lè trade kọjá trade 5,000 náà.
Loss. Okay, that's the meaning. Okay.
For example, bóyá ẹ ní 2,000, bóyá ẹ fẹ́ ṣí trade ní orí àwọn broker yín, bóyá ẹ lè ṣí kọjá two lot. Ẹ̀mí pé tẹ bá ti ní $5,000 nínú àkáǹtì yín, then ẹ lè ṣí kọjá five lot.
Lot.
Ẹ̀hẹ́n. But tẹ bá lọ mú ratio bóyá times 10, yẹn túmọ̀ sí pé ẹ lè ṣí bí 50 lot.
Okay, with little amount. Okay.
Ẹ̀hẹ́n, with little amount. So àwọn trader mi nígbà míì, wọn kì í máa ń ṣe so that in case of tó máa lọ ṣe mistake, bí wọ́n kò tẹ́ fẹ́ táyé tẹ five, wọn mọ̀ pé wọ́n ti lọ tẹ zero síwájú ẹ̀. So reason ẹlòmíì ò máa fi ń lo leverage nìyẹn.
Ó má lọ affect wọn.
Ẹ̀hẹ́n, ẹlòmíì lè fẹ́ lọ tẹ one, kó máa pè zero tó wà wájú. Mo wà pẹ̀lú yín mà, mo wà pẹ̀lú yín.
But leverage tí HFM fún wa, ó dàbí pé ratio 1 to 1,000 náà fún wa, sir.
Ẹ̀yin fúnra yín lẹ select ẹ.
Hello, sir.
Ẹ̀yin fúnra yín lẹ select ẹ mà.
Ṣé mo select?
Ẹ̀yin ni option wà ń bẹ̀, option wà ń bẹ̀. Broker yóò broker.
Ṣé mi ò tí wọ́n kọjá ìdè mi sà báyìí?
Ṣé o lè correct ẹ?
Ah, tí ẹ bá ti kọjá, ó depend. Normally broker yín, wọ́n máa fi default síbẹ̀. Ẹ̀yin fúnra yín lẹ̀ wá lọ tẹ̀ wá lọ sí less tàbí above. But tí ó bá jẹ́ 1,000 ní ẹ mú, tẹ bá ti lè mọ position calculator ta fún yín yẹn nígbà yẹn, ta ní kẹ́ máa lò yẹn, tẹ bá ti lè mọ̀ ń lò, tẹ ẹ̀ dẹ̀ kọjá iye tí calculator yẹn sọ fún yín, then kò sí problem. But ìgbà míì opportunity lè jáde tó yẹ pé ẹ fẹ́ risk high, tẹ bá ní leverage, ẹ ní lè lo opportunity yẹn. So tó bá yẹ pé $1,000 ní ẹ ní, tẹ́ dẹ̀ mọ̀ wípé tẹ bá lo 100, tẹ bá lo one pips, ẹ need just 100 pips, tẹ bá lo one lot rather, tẹ dẹ̀ take one lot ní orí àkáǹtì $1,000 fún ìpẹ̀lẹ̀, tẹ dẹ̀ ń trade GBP USD, ẹ nílò láti lo 100 pips kákáǹtì yẹn kó ṣe kí ni, kó di zero. So ẹ̀yin lẹ̀ wá mọ̀ pé okay o, ah, trade mo fẹ́ trade yìí o, 20 pips mo fẹ́ risk o. Tí mo bá lọ take one lot o, tí mo ń risk 20 pips o, $200 nìyẹn o. Now
Èèyàn lè readjust ẹ̀ náà.
Ẹ lè readjust ẹ náà, ẹ lè readjust ẹ, but most time But most time dàbí pé ẹ máa lọ sí, ó dàbí ẹ máa lọ sọ́ndà settings yín, ẹ lọ sọ́ndà settings HFM yẹn.
Ó wà dípò. Another one.
Wọ́n máa ṣe mú account.
No, ó dàbí option wà tẹ́ pé ẹ lè lọ set leverage yín, kò di kò kọ́nà kẹ́ ṣí mi, but kò ṣe gbogbo broker ló máa allow ẹ̀. So ẹ lọ sọ́ndà HFM profile yín, ẹ lọ sọ́ndà trading account, ẹ select account settings, ẹ máa rí leverage.
Ẹ bá dábàá allow ẹ̀, adé ìpàrọ̀.
Ẹ tán bá allow ẹ̀, ẹ dẹ̀ lọ sí mi. So kò nira, but HFM allow láti Ẹ̀hẹ́n, but HFM allow ẹ̀ láti kẹ́ reduce, ẹ lè reduce ẹ̀, ẹ lè reduce ẹ̀, torí ìgbà míì ẹ ìkan tẹ̀ ń ṣe lè má mọ̀ bí a beginner tó ṣe wọlé tó mọ̀kọ́ tó ń ṣe tó ṣàrí pé one thousand.
Kúrò ń bẹ adé sí mi. Of course, gbàdé yẹn wo tá a ti téèyàn ṣe èèyàn kàn ṣe ní normal.
Normally náà, tá bá rí 100 àti 1,000, èyí tó pọ̀ jù náà la máa mú un, àbí?
Ẹ èèyàn lè mọ.
Èèyàn lè mọ̀ yẹn, á wò pé à, owó yẹn máa pọ̀, 1,000 yẹn máa pọ̀ ju 100 lọ, à, báwo ṣe máa mú nǹkan tó kékeré?
No, ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ bá lọ mọ 100, tẹ́ ẹ mọ mí ní 1,000 yẹn, that's another thing na.
Ẹ bẹ́ẹ̀ náà, ẹ̀hẹ́n. So ẹ lọ sọ́dà settings yín, ẹ lọ sọ́dà settings.
Bóyá Penalty kìíní kan ní 1,000 yẹn.
So ẹ lè change ẹ, lọ sọ́dà settings yín, account yín, ẹ lower leverage yín, ẹ lè set ẹ, ẹ lè set dàbọ̀ ẹ̀ṣẹ̀.
So táwa ló àká fi 1 to 10.
Ó depend lórí risk tolerance yín, ó depend lórí risk tolerance. Ẹ lè fi 1 to 10.
Tẹ́ bá dẹ̀ di pé 1 to 10 yẹn kò bá yín lára mu, ẹ tún lè lọ increase ẹ̀, kẹ́ tún gbé sí 1 to 1 to one hundred.
So nǹkan tá bá dẹ̀ fi Tó bá fi síbẹ̀ náà máa já lọ tiwọn.
Kí lẹ sọ, sà?
Ó ní nǹkan tó bá ti fi síbẹ̀ náà máa já lọ.
Kò ṣe bí àkàntẹ́ bá fi síbẹ̀ lọ máa já lọ. Kọ́tẹ́ bá fi síbẹ̀ ló máa allow position size ẹ lè ṣí.
Ok, nǹkan tá a máa ṣe, ok.
Ẹ̀hẹ́n. Fún àpẹẹrẹ, tẹ́ bá lo 1 to 1 yẹn, túmọ̀ sí pé bóyá ẹ fi $10,000 sínú àkáǹtì yín, bóyá 1 to 1 yẹn sọ fún yín pé ẹ lè ṣí kọjá 10 lot. Tẹ́ bá rí opportunity wà nínú ọjà tó yẹ pé wà ó gbà, jẹ́ kí n ṣí 20 lot bí, a sọ fún yín pé ẹ ní enough money.
Because ìgbà mi tẹ́yẹ fẹ́ sáré scalp tó dẹ̀ rí $50, $50 yẹ kó mọ́ kí 1,000.
Ẹ̀hẹ́n. So orúkọ bẹ́ẹ̀ yẹn wò pé, ah, opportunity ní o, jẹ́ kí n la 20 lot ilé, mo ní $10,000, jẹ́ kí n gbé 20 lot, 20 lot sí lọ. Tó bá 20 lot yẹn, tó bá dé 50 pips, ẹ mọ̀ pé bóyá, ah, owó náà ti lọ bọ̀, jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ mo ọ̀ tó bá dé bóyá, for example, bóyá ẹ ní 1,000 sínú àkáǹtì yín, á wò pé, ah, tí n bá lo one lot lórí GBP USD yìí, tí n bá ní minus 100 pips, 1,000 ti lọ. Ẹ mọ̀, tẹ́ bá lo two lot yẹn, túmọ̀ sí pé minus 50, owó máa lọ, right? Now, bóyá wá wò pé, ah, scalp mo fẹ́ ṣe yìí, 10 pips mo fẹ́ risk, instead tí màá fi lo one pip tí màá lose $100 fún 10 pips, jẹ́ kí n lo two lots. So instead tí màá fi make it $200 fún 20 pips, tí màá lo two lots, tí market dẹ̀ ní 20 pips, $400 nìyẹn náà. Ẹ mọ̀, ẹ lè sáré lo two lots yín.
But tó bá lọ against?
Ẹ four minus $400, minus $200 nìyẹn. Minus 200 nìyẹn, torí ẹ ẹ target time ẹ Ratio two, ratio two.
Ratio two, yeah, of course.
But tẹ́ bá lọ lo leverage, tẹ́ bá select leverage yẹn, ẹ̀yin lè ṣìkọ́, ẹ̀yin lè lo opportunity yẹn àti make owó yẹn. So ìgbà míì leverage máa ń da téèyàn bá mọ̀ nǹkan téèyàn bá ń ṣe.
Because ó máa ń dùn yàn gbà mí.
Ẹ̀hẹ́n, tẹ́ pé ẹ̀rí trade.
Wàá make it, but máa lọ pé, ah, kí ni increase ẹ̀ kó dẹ̀. So ó máa ń ṣẹlẹ̀.
Ó máa ń ṣẹlẹ̀. Ẹ̀mí téèyàn bá ti mọ̀ nǹkan tó ń ṣe, ìgbà míì máa rí opportunity, ah, kìíní yìí ó máa opportunity ní, jẹ́ kí n kàn sáré. Ẹ̀nà ẹ̀yin náà ẹ̀ka ọkọ̀ tó wà ń bí normally ní trade mi gan, èèyàn risk, ní normally ní trade mi, èèyàn risk 30, 40 pips fún stop loss náà. Ìwà ọkọ̀ tó wà ń bí.
Ẹ mọ̀, ìgbà míì máa wà nù trade, máa lo, máa ní 150, ó dẹ̀ máa lo 2, 3 hour 150. Máa wò pé, ah, tí bá fi ayá ti ní sí máa ti ní one five.
Now Now ẹ ká wo trade tó wà ń bí báyìí. Ẹ má yìn pé èèyàn fẹ́ lo CRT model fún scalping láàárọ̀. Ẹ rí téèyàn máa risk ní stop loss ní just 5 pips péré. Now ẹ wá imagine pé ẹ ní $500 ní àkáǹtì yín, ẹ wá risk one lot. Tí trade bá lọ against yín, $50 lẹ máa risk, $50 ni. Ẹ wá imagine pé Ẹ wá imagine pé èèyàn wá lo leverage, wọ́n á sọ fún mi pé kò lè lo one lot, pé kò lè lójú kọjá 0.10.
Which is better.
Ṣé kí níyàn ní dún èèyàn?
Ó máa dùn yàn náà.
Ẹ náà, ẹ máa wò pé, ah, má tẹ̀ lose 50 pips gan, èlò ní 50 pips? $50, èlò ní $50 fún 5 pips? But wọ́n máa sọ fún yín pé, à ò lówó tó tó. Ìyẹn túmọ̀ sí pé you be forced to risk $5 instead to lè risk $50.
Àwọn ilé ìjẹun máa fún yín ní percentage pé tó bá ti below 100%, wọ́n máa lock yín out fúnra wọn lọ́dún market.
Fúnra wọn nìyẹn. So that is it.
Wọ́n máa gbé yín jáde pé you take you out.
So Advice mo kàn máa fẹ́yàn ni pé at least tẹ́yìn bá fẹ́ mú leverage yẹn, at least kẹ́yìn máa mú at least anything starting from 100 within 500, ó wà okay. 100 to 500, ó wà okay. Kò tẹ́ bá lọ mú ratio 1 to 1, tẹ́ pé ẹ̀yìn tó ti ń trade, tó mọ̀ nǹkan tó ń ṣe o, kò ní gbádùn ẹ o, kò ní gbádùn ẹ o. Èèyàn tó ti mọ̀ nǹkan tó ń ṣe rárá. Kílẹ̀ sọ?
Ó ló máa dùn yàn.
Àá, bẹ́ẹ̀ ni pé
Ẹ lè mú 100, ẹ máa mú 10,000.
Ẹ kílẹ̀ sọ, sà?
Tó bá lè mú kéèyàn mú $100, ẹnìyẹn lè pa 10,000 tó bá mú àyà kínní.
Àá, ẹ wá, ok, ẹ imagine pé, ẹ kàn imagine pé trade tó wà níbí báyìí, 5 pips tó wà níbí báyìí, ẹ wọnú ẹ̀, tẹ bá ṣí 10 lot, àwọn tí ò rí account balance yẹn máa rò bóyá ẹ ní owó. Tí trade bá dẹ̀ lọ yìí ti stop loss, èrò lè máa lẹ́rù bí ẹ máa risk lórí 10 lots tí trade bá lọ against yín?
Of course, nǹkan téèyàn máa rò ní gbogbo àwọn tó máa ń fi.
Ẹ náà.
Mo tẹ̀ fẹ́ béèrè bọ́bọ́ James tá a máa rí lórí chat yẹn, àrímọ̀ kí ló ṣẹlẹ̀?
Ah, Ó dàbẹ̀ ni pé ó ti over trade.
Tó máa ń pawó gan yẹn.
Ẹ̀hẹ́n. Mo ní kó lọ cool down, kó relax. Now, tẹ́ bá wo relé báyìí, téèyàn bá risk relé báyìí 5 pips tó lo 10 lot, lórí 10 lot yẹn, oye tẹ́ nìyẹn máa risk bíbí ẹ̀ kò ju $500, torí pips stop loss ẹ̀ kéré. Ṣóyè yín bẹ́yẹn?
Okay.
Now, ẹ ká wo 5 pips kó wá scalp lọ sí bí 20, that is $2,000. Ẹ kàn rí i pé wọ́n ní pé let's scalp láàrin bíi one hour, wọ́n ti make 2,000, àwọn kan make $5 tẹ̀lé wọ́n wá pé, "Ah, kí ló ṣẹlẹ̀?"
So that's another strategy.
That is it. So àwọn trade mi wà tó yẹ pé opportunity ni, torí stop loss ẹ̀ kéré, so opportunity láti lè risk big láti make owó.
You have to trade smart. Not, Trade hard.
That is it. Ṣé rẹ̀yàn tó risk 500 níbí tó lè ra make 2,000 lẹ́ni, tó bá tó padà sọ pé òun fẹ́ trade, á pé òun fúnra ẹ̀ ní òmùkọ́ tó ń wá o, tó dẹ̀ ní tó ní 1,000 sínú àkáǹtì ẹ̀, tó dẹ̀ take trade níbí ẹ̀, tó bá ní 10, tó bá ní 1,000 sínú àkáǹtì ẹ̀.
A máa lọ tún setting yẹn sí. Tó bá gbà wá láàyè.
Ẹ máa túnṣe náà.
Against next year.
Ah, ah. Yes na, irú ẹ imagine pé èèyàn tó ní 1,000 sí bí sínú àkáǹtì ẹ̀, tó dẹ̀ mú leverage bí 100, tó dẹ̀ take 10 lot, tó dẹ̀ make 2,000, ṣó tún ní kó trade mọ́ lọ́dún yìí? Tó bá tẹ̀ máa trade gan, kókó ra kó kọ́kọ́ withdraw bí 1,500 ná.
Ó ti tán. Ó ti gba Christmas.
Ó kọ́kọ́ withdraw 2,000.
Hamper.
Ẹ̀ẹ́n, but tí ò bá sí leverage lórí 1,000, ẹ lè má lè ṣí kọjá 0.10. Nǹkan leverage yẹn sọ wípé ẹ fẹ́ kan tó máa risk account yín, ẹ fẹ́ kan tó máa risk account yín, ẹ fẹ́ account mi kó low, mi ò fẹ́ kan tó máa risk account mi, kan tẹ́ ń sọ nìyẹn.
Tó ṣẹlẹ̀ nìyẹn.
So àwọn opportunity kan wà tó jẹ́ pé tá a bá ti inú market, orí ọ̀fẹ́ ni, kò ń wá ní gbogbo ìgbà, orí ọ̀fẹ́ ni.
Ẹ a sì máa filẹ̀ bó ṣe wà báyìí títí the ending of this year.
Ẹ mọ̀ pé pàtàkì kọ́ bẹ̀rẹ̀ náà, level yín, knowledge yín náà ò rí belé náà. It's a gradual process.
Of course, ó dá bó ṣe wà lọ́wọ́, a máa tún ṣe.
That is it.
A máa tún ṣe by January 1st.
Even gan, ẹ ká lọ nǹkan tí gold gan ṣe lórí concept yẹn kọ̀rí. Tẹ́ bá wo gold, ó ṣe ní àná, a ní class ní àná, right? A ní class ní àná, àná ní Tuesday.
Yeah, àwọn ò ní.
Ẹ ní ó ṣe ní àná. Tẹ́ bá wo nǹkan tó ṣe lánàá, ó ṣe Monday candlestick ní Monday la ní class green tàná ní ìyẹn daily candlestick. Now, ẹ ká ṣe range Monday candlestick, ẹ ká lọ sí Tuesday, ká lọ wo Tuesday ní orí 15 minutes. Mo rí báyìí, abẹ́ mú mi báyìí ló ṣe ń lọ. Ẹ wò ṣe rí Tuesday 7:15 a.m. ní àárọ̀ ló ṣe, ṣe rí, ṣe rí. Now, ẹ máa wo stop loss yẹn, 832 ni. Ó ṣáà ní ká fi sí 900. Ẹ ká sọ pé 900 yẹn, pé irú èèyàn tó ní small account, ó risk bí 100 fún 900 yẹn. Ẹ mọ̀ 900 tá a máa yọ nínú 4,000, that's almost 4.2 risk to reward ratio setup nìyẹn. Ẹ ká lọ risk to reward two wa, ẹ ká wo ilé nbí, ó lè target òkè range yẹn padà. That is 4.8 gan tẹ̀ ní ṣẹ́rí. So CRT yìí, tẹ bá understand ẹ̀, kò sí ní àárín ọ̀sẹ̀. Ẹ̀yin fúnra yín ẹ gbọ́dọ̀, nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tẹ bá lo CRT trading, ẹ gbọ́dọ̀ wà discipline, torí ojoojúmọ́ lẹ máa rí trade. Problem tẹ̀ wá ní ni pé kẹtù wá lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa spot to fake one àti láti mọ̀ pé ó ti tó, owó tí mo rí ti tó, mi ò trade mọ́, because ẹ máa rí trade ṣáá ni o, but ẹ gbọ́dọ̀ wà discipline. Ẹ pọ́n strategy kan wà tó yẹ pé tẹ bá ń lọ strategy kan, kò ṣe é lẹ máa rí trade, ṣe mọ̀ bọ́jọ́ tẹ bá ti rí, ẹ mọ̀ pé à ó ti wálé ni.
But àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ sọ pé 30 seconds ago.
Kí ni mo sọ sá?
Ó sá lọ.
Ẹ̀hẹ́n. Mo ní pé tẹ bá ń lo CRT model, mo ní every day lẹ máa rí trade, but ẹ tún gbọ́dọ̀ wá wà discipline pé kò ṣe gbogbo ẹ̀ lẹ máa trade, because ẹ lè rí more than five, So tẹ́ bá ṣe make owó lélẹ́yìí, èmi lè máa gbà lọ́wọ́ yín. So ẹ gbọ́dọ̀ backtest láti mọ̀ bẹ́ẹ̀ ṣe máa spot weak one from the fake one. So eléyìí tó strong jù ni pé tí market bá ti dé ìdí CRT wa, kó máa fún wa ní another internal sweep for strong validation, or kó fún wa ní retest kí CRT yẹn kó tún prove pé ó ṣì hold. Náà ẹ ká lọ wo New Zealand switch tí mo fi hàn alẹ́ kan yẹn, àpadà sórí gold. New Zealand switch, ẹ ká lọ wo CRT model tayà ń bẹ̀. Ṣé wà pẹ̀lú mi?
Yeah.
Ok. Kí ló ń ṣe? Fẹ́ ká lọ wo CRT model yẹn.
Video.
Fídíò nìyẹn.
I think video last week, kí ni ta ṣe? Ti close up, close down candle and close top candle. Kí ni audio nìkan là ń gbọ́ láàrin kan. Àwọn kan so gbogbo kí ni explanation ẹ̀ show. Yeah. Ó lag.
Ah, bóyá network dẹ̀ nìyẹn o.
So mo wò ó lánàá, kò tẹ.
Bí a máa tún kíláàsì yẹn ṣe.
Ní ẹ̀yìn orí nǹkan kan yẹn get information yẹn dáadáa.
A máa tún kíláàsì yẹn.
But audio yẹn clear, but video yẹn ṣe ó lag gan.
Ṣé ti ẹ jẹ́ kí n mọ date yẹn.
Ó dàgbé Mr. Kí ló kọ́ wa, Mr. Bamgbọ́lá àbí ló kọ́?
Mákànjú, right?
Ẹ yà, Mr. Makanju.
Ah, ok. Tí a gbọ́dọ̀ tọ̀dọ̀ mi bẹ́ẹ̀ ni màá wá mo ṣe máa correct ẹ̀, but tó di jẹ́ tọ̀dọ̀ wọn yẹn.
Last week.
Tó bá di bó ti jẹ́ tọ̀dọ̀ wọn yẹn, orí system ọ̀dọ̀ wọn.
Last week Monday.
Orí system ọ̀dọ̀ wọn nìyẹn. So àti pé ká correct ẹ̀ ó máa fẹ́ nira díẹ̀ o.
Yeah. Close down candle, close top candle, kìíní kan.
Ok. So ẹ ká padà sí. Ok, oníkan fẹ́ fi hàn yín, mo tiẹ̀ tí mi tiẹ̀ rántí ìbẹ̀wọ̀n kó tá a sọ lẹ́ẹ̀kan tí ẹ kí n wo, ẹ ká wo this one back. Ah, ṣé wàá bẹ́ẹ̀ pẹ̀lú mi?
Yeah.
Ok, ẹ jẹ́ kí n sáré switch. Ó dàbí weather wa ń bí dàbí last rain tó fẹ́ rọ̀ fún ọmọ tándábẹ́hùn ló múra yìí. Network yẹn kàn ń, ẹ kí n refresh ẹjọ́ o. Ok. Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Wọ́n yẹ ká ṣe kíláàsì wa. Ok, then switch. Fẹ́ ká study gold yẹn dáadáa. Mo lè sọ pé gold yẹn gan máa scalp ẹ̀ kó tó di pé December dé. A máa wá ọ̀kan scalp. Èmi tẹ̀ monitor gan lé nìkan, mi ò tí ì rí. Ẹ̀hẹ́n. Tẹ́ bá wo gold báyìí, a ní sweep kan bí ẹ̀ka tẹ̀ mark ẹ̀ka ká gbé sweep yẹn láti a lè rí sweep yẹn. A ti mọ̀ pé X la fi ń signify sweep wa, right? No, eléyìí máa wà bí. Because na bá fẹ́ máa ṣe CRT model, a tún gbọ́dọ̀ wá quality CRT model. Quality. A ní X kan bí, tẹ̀tí sá lọ báyìí. A ní X kan bí. Lẹ́yìn yẹn, ah, wọ́n ṣe kíláàsì wa, how many minutes la ṣe ní?
10, 11.
How many minutes?
Báyìí bó ṣì máa kù tó 10 minutes or 11.
Okay. Tẹ̀hẹ́n, nǹkan tó ń kàn fẹ́ tán point out ni pé tá a bá fẹ́ lo CRT model wa.
15 minutes, sir.
Okay, 15, 15 minutes.
15 minutes.
Tá a bá fẹ́ lo CRT model wa, tẹ́ bá rántí last class tí mo sọ, mo ní pé ní tí máa sọ pé CRT, tí máa sọ pé CRT low, mo believe pé àmọ̀kan tí à ń sọ. CRT high, mo believe pé àmọ̀kan tí à ń sọ, ìyẹn CRT L, because a ní máa sọ pé CRT low mọ́ CRT high, a máa sọ pé CRT H, CRT L. Ṣàmọ́ mí ni ẹ̀, because a máa short ẹ̀.
CRTH, CRTL.
Highs and lows.
Ẹ̀hẹ̀n, ẹ ṣe. So tá a máa sọ nìyẹn, máa sọ pé CRTH, ẹ ti mọ̀ pé kàn bí báyìí mò ń sọ náà. Tẹ́ bá wo CRTL tó wà ń bí, CRTL tó wà ń bí, a ní confluence ń bí nínú CRTL yìí. Ṣe bá wo confluence yẹn, confluence number one ni pé a sweep low míì tó wà níta CRTL wa, ìyẹn sweep one. Tá bá zoom out, àtúwáyé kí ni? Tẹ́ bá wò dáadáa, a sweep. Tá bá lo B as B and A, a ní AB bọ́, a lè fi bí a lè fi lè ṣá lè fi lè treat algo ṣá lè fi treat algo.
A lè fi treat ẹ̀ sá because ó take B out.
Ẹ̀hẹ́n, ẹ ṣe. A ní A ń bí, A padà, B take it out. Now the first pushback after a breakout, oníkíni IDM. Ṣàṣèrántí inducement?
Yeah.
Tí market bá ti lọ báyìí ní bullish market, tó bá ti break out, the first pushback, ó máa ń jẹ́ trap tàbí páńpẹ́. Páńpẹ́ yẹn là ń pè ní IDM. Ó máa tàn èèyàn jẹ́ wípé kán rà á, ṣe kínní, á padà wá. Ṣàṣèrántí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
So gbogbo bí báyìí is an IDM zone. Market wá padà wá, ó wá take B out, ó protect A. Now ìyẹn dúró. A tún wá ní bottom one bí. Market padà lọ, ó take bottom yìí out as a sweep. Òun ló ṣẹlẹ̀ níbí. Now ṣe rí pé a ti ń combine different factor papọ̀. Now àwọn tí ó lo algo, tó yẹ pé support and resistance ni wọ́n ń trade, kí ni àwọn náà ń rí? Wọ́n rí kí ni? Wọ́n rí support kan bí. Ṣe rí support yẹn? Wọ́n rí bí as a false breakout. Wọ́n rí bí náà as support. Now wọ́n rí bí as false breakout of support, false breakout ní support. Wọ́n wọlé ń bí, wọ́n stop loss wọ́n ìsàlẹ̀ ń bí. Ṣe báyìí pé a ti ní multiple confluence factor ní CRTL wa? So ara àwọn factor yẹn ni a máa wò ká tó máa take CRTL tàbí CRTH. Kò ń ṣe pé tí market bá ti dé CRTL or H, a kàn máa jump in and jump out. No, the more confluence factor tá a bá ń rí tó ń support ìpinnu tá a fẹ́ ṣe, then the better it is. Àwọn support and resistance trader, àwọn náà fẹ́ lo bí láti buy torí pé bíbí improve our support. Àwọn algo trader náà, àwọn náà rí kí ni? Wọ́n rí buy. Àwọn double bottom trader náà, àwọn náà rí sweep of their bottom. Àwọn CRT náà, àwọn náà rí opportunity to buy. Ṣe rí pé strategy tó wà nísàlẹ̀ yẹn, ó dàbí mẹ́rin sí márùn-ún? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Yẹn là ń pè ní confluences in trading. So tá bá ti ní àwọn kan bíi mẹ́rin, márùn tàbí mẹ́ta tó ń sọ̀kan pa, tó ń tọ́ka sí kan ẹyọ kan pé kan báyìí ni ó fẹ́ ṣe tàbí tó ń plan àti ṣe, then yẹn sọ fún wa pé probability high. Òun la ṣe máa ń sọ pé there is high probability setup and low probability setup. Nínú high probability setup, a máa rí àwọn strategies bíi mẹ́ta, mẹ́rin tàbí márùn-ún, gbàmí kan lè tó mẹ́fà, méje, tí wọ́n máa sọ fún wa the same thing. Now àwọn tó tún take range concept, tó yẹ pé buy from low, sell from top, ẹ máa pé range níbí. Òun la ṣe sọ pé CRT tá bá tẹ̀ wò dáadáa is a concept of range. Ìyẹn túmọ̀ sí pé ìkan tó ṣẹlẹ̀ ní àná tàbí candlestick tó ṣẹlẹ̀ ní the next 4 hours ago tàbí one hour ago tàbí candlestick tó ṣẹlẹ̀ ní last week. Ẹ̀ pa a tún ní CRT ti weekly chart. Ṣe wọ́n pé ti daily chart tá à ń lò báyìí, à ń lò fún scalping, day trading, ká lè máa rí trade ní ojoojúmọ́. A tún rí àwọn tó ń ṣe ti weekly chart tó yẹ pé swing ni wọ́n ń lò fún. Tí market bá ti parí ní Friday, wọ́n máa wo gbogbo CRT model wọn ní orí weekly chart. A tún ní àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe monthly chart náà. Tí oṣù bá ti parí, wọ́n á lọ ṣe CRT model gbogbo monthly chart.
Kí ló ṣẹlẹ̀ ní last month? Wọ́n á wo gbogbo CRT model. Bẹ́ẹ̀ náà ni a ní àwọn tó jẹ́ pé every 3 months ni wọ́n máa wo CRT model wọn. A tún ní àwọn tó jẹ́ pé annually. Kí ló ṣẹlẹ̀ ní 2025? Ẹ ká wo CRT model ká lè fi ṣe decision fún 2026. Ṣé ní February ni a lọ sweep low last year tàbí a lọ sweep high last year? Ṣé ó ń yé wa bẹ́ẹ̀ yẹn?
Ẹ tún sọ náà.
Ok, now ẹ ká padà sí orí day chart. Kí la ṣe lórí day chart? A mark kí ni? Low àti high àná. Ìyẹn ni CRT model concept tá a ṣe. Tá a jí ní àárọ̀ yìí, a mark kan tó ṣẹlẹ̀ ní àná ní orí New Zealand USD. Tá mark ẹ̀, àwọn dúró kí market wá sí low tàbí high láti òkan tó máa ṣe. Àwa lọ sí 15 minute chart. Tá lọ sí 15 minute chart, a máa study àwọn low àti high, ìyẹn CRTL and CRTH. Ṣé nǹkan tí mo sọ ṣó yé wa? Now, ìlà àárín ní 50%. Ṣé nǹkan tí mo sọ ṣó yé wa?
Yeah.
Now, ní èní Wednesday, ní 3, ní 4:30 a.m. ní àárọ̀, a sweep low candlestick ọjọ́ Tuesday. Low yẹn, low Tuesday wáyé ní aago 2 ọ̀sán Tuesday. Ní aago 4:30 àárọ̀ kùtùkùtù Wednesday, a lọ sweep low tó ṣẹlẹ̀ ní aago 2 ọ̀sán ní Tuesday. Ṣó yé wa? Ṣé I understand there?
Ó yé wa.
Now, mo wá ní pé
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà, ó ń yé wa sà.
àwọn tó ń lò ní day chart, àwọn yẹn là ń pè ní day trader tàbí scalpers. Àwọn scalper míì náà máa ń ṣe 4 hour o. Àwọn day trader ló máa ń lo day chart, àwọn scalper máa ń lo 4 hour chart. Now, scalper máa lọ sí 4 hour. Kí ló ṣẹlẹ̀ ní last 4 hour? But èmi máa advice àwọn èèyàn wípé tí 4 hour yẹn kò wà strongly active. 4 hour yẹn kàn wà fún trend continuation, but tá bá wò dáadáa, àwọn nǹkan tó bá ti lè mú kí market kó lọ máa test high tàbí low, fún àpẹẹrẹ, tí market bá lọ bullish, tó ń lọ bullish, tí market bá lọ ń test low last 4 hour, kò ń ṣe kan gidi o. A gbọ́dọ̀ rí far away movement. Fún àpẹẹrẹ, ká wo 4 hour tó wà níbí, ẹ ká wo low candlestick tó wà níbí àti high yìí. Nǹkan tó bá ti lè fún market tó lọ attempt tó lọ hit low bíi is a bad thing. Market yẹn fẹ́ reverse ni, kò yẹ kó lọ low bẹ́ẹ̀ yẹn. But tó yẹ pé market wa ti lọ fún wa bí three, four bars consecutively, bí a ti rí 4 hour chart, 4 hour candlestick bí mẹ́ta, ẹ̀hẹ́n, a lè sọ pé okay o, a fẹ́ lọ retrace sínú ti ẹlẹ́kejì. Tẹ́ bá rántí fair value gap, candlestick mélòó la need? Mẹ́ta. Ẹ ká lọ pé 4 hour chart ní. Ok, market wa retrace sínú eléyìí, àwa continue, ìyẹn yàtọ̀. So mo ṣe sọ pé CRT model 4 hour kò wà reliable. So tá a bá fẹ́ lo CRT, ká bẹ̀rẹ̀ látòrí day chart. So scalper lè lo ti day chart, day trader náà lè lo ti day chart. So àwọn swing trader, wọ́n máa lọ sí weekly chart. Ṣé ń dé? Ṣé ó ń yé wa? Ṣé ó ń yé wa?
Yes, sir.
Now, àwọn tá a mọ̀ pé, ah, mi ò day trade, mi ò scalp trade, ẹ má lọ fa CRT yín ní orí day chart o. Kí lè lọ máa fà? Ẹ lọ fa CRT model yín ní orí weekly chart. Ìyẹn túmọ̀ sí pé tí market bá ti close in Friday tàbí Saturday, Sunday, tó di pé 11 p.m. lù, ẹ lọ fa CRT yín.
For swing trader, right?
For swing trader, ẹ lọ fa CRT yín. So low àti high last week tàbí week tó ṣẹ̀ṣẹ̀ tán lẹ máa fà as a swing trader. So the following week, as a swing trader, ẹ wá máa monitor CRTL and CRTH ní orí 1 hour and 4 hour. Ṣó yé wa bẹ́yẹn? Now, ẹ ká practicalize eléyìí tó wà níbí currently ní orí New Zealand USD. Last week bar ní a máa fà á. Market yìí for the past 2 weeks, ó ti ń bullish. Ẹ rí i pé a ní low high kan bí. Ẹ lè má mọ̀ pé low high ní, but mo mọ̀ pé low high nìkan. Tẹ́ bá wo low tó wà níbí, a ní CRT model kan bí. Ṣe rí CRT model yẹn? A sweep low last week. Ṣe rí low tí mò ń sọ? Ṣe rí low tí mò ń sọ ń bí? Ẹ kí n fà á.
Yeah.
CRT model kan ṣẹlẹ̀ ń bí. Ṣe báyìí sweep low yẹn, kí ló ṣẹlẹ̀? Market retrace, ó continue padà. So CRT model tó ṣẹlẹ̀ ń bí, lower low ní continuation padà lọ sí ìsàlẹ̀ ń bí is a low high. In fact, ẹ ká continue CRT model lórí weekly chart ní next class wa Friday. Ká máa rún gbogbo ẹ̀ papọ̀ for now. Àti ṣe di day chart, àtúnlọ wo ti weekly chart náà, ó ní bá a tún ṣe máa lò ó, cause tá a bá fẹ́ lo ti weekly chart, a ní láti wo the market structure dáadáa, because tá a bá fẹ́ lo weekly CRT, it means we want to stay into the market for a longer period of time. Ẹ̀ pé tá a bá lo CRT day chart, within maybe 1 hour, 4 hours, 5 hours, 6 hours, a fẹ́ jáde, torí à ń scalp ní and day trade ní. But as a swing trader, a fẹ́ wà ní market for like 2, 3, 4, 5 days. So a gbọ́dọ̀ mọ nǹkan kankan tó ń ṣẹlẹ̀ ní market structure wa dáadáa, kó má di pé àárí profit ní Monday, Tuesday, Tuesday á gbà padà lọ́wọ́ wa, tàbí profit a máa roll ní Monday to Tuesday, Wednesday á da òdo, tàbí Monday to Wednesday profit, Thursday á da òdo. So we need to know the market structure very well tó di pé a máa lo CRT ní orí weekly chart. So the next class, à á ṣe CRT ní orí weekly chart, because our time is almost up. Kò mo fẹ́ farabalẹ̀ explain dáa fún wa kó lè yé wa. So ṣáà ń béèrè.
Hello sir, ìbéèrè tèmi ní.
Ok.
So ẹni pé ẹ ń wo kankan lórí gold, sir. Ní ṣé lórí gold lẹ́lẹ̀ tí ń wo nǹkan, sir, tẹ́ fi máa fún wa lówó ọdún?
Bẹ́ẹ̀ ni, gold mò ń ṣọ́ náà. Tẹ́ bá wò báyìí, àná ní CRT model happen. CRT model happen lánàá fún scalp.
No.
Fún scalp, ó dẹ̀ ṣe 4.8 risk to reward ratio. But since then, a ti rí any concept. CRT ò tí work, algo ò tí work, liquidity ò tí work, kò sí any concept. Crazy market ní báyìí, kò sí ní market báyìí. Tẹ́ bá ní kí point out àwọn nǹkan tí mo rí ní market báyìí, mo rí àwọn different different concept tó jáde ní market yìí, but for now kò tí sí any concept. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo àwọn nǹkan tó wà níbí báyìí, ẹ̀ka òkan tó wà níbí náà, number one tó wà níbí báyìí, concept kan jáde ní, no, níbí concept kan jáde níbí. Ẹ̀ka sí 1 hour, ẹ̀hẹ́, 1 hour ni. Ó ní concept kan tá a ṣàlàyé ní last class. Concept yẹn jáde níbí, tẹ́ bá sì rántí wípé algo máa jáde, market á lọ take A out.
Time ti pé, sir.
Okay, in the next class a máa continue, but mi ò tí rẹ̀ ń tì lórí gold, má ti rẹ̀ ń tì, máa yẹ kẹ́ mọ̀. Alright, ẹ ṣé.